Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Fẹ́yìn tẹ́ ń gbádùn channel wa, Yorùbá Man Code channel, playlist ló wà ń bẹ̀ lóríṣiríṣi la ní. So a rí Yorùbá Man Code, ìyẹn ní playlist wa àkọ́kọ́. Then Yorùbá Man Code Git, ìyẹn ní playlist wa ẹ̀kejì. Then látòrí Git, a lọ sí Yorùbá Man Code with GitHub, ìyẹn ní playlist wa ẹ̀kẹta. So ìyẹn la ṣe kẹ́yìn. Gbogbo iṣẹ́ tá à ń ṣe nínú playlist mẹ́ta ẹ̀, wọ́n ń pè ní front end development. Iṣẹ́ ni o, iṣẹ́ ni láyé tiẹ̀ tó jẹ́ pé yẹn lè fi ṣiṣẹ́ nílùú Nàìjíríà, káàkiri gbogbo àgbáyé àti káàkiri gbogbo àgbáyé. So playlist wa kan tún lélẹ́yìí, eléyìí ló kẹ́yìn báyìí là ń ṣe lọ́wọ́. Yẹn náà ń pè ní Yorùbá Man Code Backend Development. Iṣẹ́ mi tún lélẹ́yìí, iṣẹ́ tó dá dúró ni. So playlist mẹ́tẹ̀ẹ̀ta, iṣẹ́ tó dá dúró ni láyé tiẹ̀. Bẹ́ẹ̀ ni playlist eléyìí, iṣẹ́ tó tún dá dúró ni láyé tiẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ń ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ̀ pé ó dàbí kí company ló ṣiṣẹ́ 10, ọ̀tọ̀ nìkan tí Mr. Bámidélé ń ṣe, ọ̀tọ̀ ní Mr. Kẹ́hìndé ń ṣe. So mẹ́ta iṣẹ́ kan nìyẹn, then eléyìí iṣẹ́ míì tún nìyẹn, ṣùgbọ́n gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ papọ̀ ni láti jẹ́ kí website lè show ní ojú kọ̀ǹpútà. Ẹ wá sọ pé kí ni playlist tẹ́lẹ̀ ti jẹ́? Eléyìí tán pè ní Yorùbá Man Code Artificial Intelligence. Playlist yìí, nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ti àwọn software engineers, àwọn tó ń kọ code fún kọ̀ǹpútà, tí máa rí nǹkan tuntun tó ṣẹlẹ̀ tí mo fi pé ó yẹ káwa ará lè gbọ́ sí, tí mo fẹ́ káwa ará lè gbọ́ sí, then máa ṣe kí n post ẹ̀ síbẹ̀ yẹn. Nǹkan tó bá jẹ́ pé tó relate mọ́ nǹkan tó ń pè ní artificial intelligence. Ẹ wá máa wò pé kí ló ń jẹ́ artificial intelligence. Mi yẹn túmọ̀ sí pé kọ̀ǹpútà tó nírònú, kọ̀ǹpútà tó lè ronú. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ káàbọ̀ sí orí ètò wa tòní. Nínú ètò tòní, a fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ń pè ní back end. But ẹ wá sọ pé back end bíi ti báwo? Ṣùgbọ́n nínú back end yẹn, a fẹ́ lọ nú ẹ̀, a fẹ́ lọ sí ṣe nǹkan tó ń pè ní database. Ẹ wá sọ pé kí ni ó ń jẹ́ database? Ẹ ní ibi tá à ń kó, mo lè sọ pé ibi tá à ń kó pamọ́ sí ni, ṣùgbọ́n kì í ṣe owó là ń kó síbẹ̀, tí ò bá jẹ́ wípé ọ̀rọ̀ là ń kó pamọ́ síbẹ̀. So bó ṣe jẹ́ leléyìí, ṣe mọ̀ pé tí èèyàn bá ní ilé iṣẹ́, ilé iṣẹ́ náà ní agbowókà. Ṣùgbọ́n kí ni pé èèyàn gba agbowókà sí ilé iṣẹ́ tí ò bá ní ilé ìfowópamọ́ tó ń kó owó ẹ̀ pamọ́ sí? So database ní ilé ìfowópamọ́, ṣùgbọ́n agbowókà kẹ̀nà ń pè ní backend or tá ń pè ní business logic. So wá sọ pé báwo nìyẹn ṣe jẹ́ agbowókà? Wọ́n lè sọ pé, ah, tó bá ti gbowó wọlé o, kó o pín sọ́nà mẹ́fà, ká fi kan ra ọjà sí ṣọ́ọ̀bù, àá fi kan tún ṣọ́ọ̀bù ṣe, àá fi kan tún páànù ṣe, àfẹ́lẹ́ tó kù àfi jẹ́ èrè wa. So ìyẹn náà ń pè ní business logic. Báyìí ni mo ṣe máa náwó mi, báyìí ni mo ṣe máa ṣe nǹkan mi, kò dẹ̀ yí padà. So bí oníṣòwò ṣe fẹ́ ṣe ìdarí gbogbo àwọn ọ̀rọ̀ tí bí customer ń sọ, so ìyẹn náà ń pè ní business logic. Báyìí ni kò ṣe ṣe. Tí àwọn customer bá sọ fún ẹ pé inú wọn ò dùn, kọ sínú ìwé báyìí báyìí. Tí àwọn customer bá sọ fún ẹ pé ọjà wa kó dáa, kọ sínú ìwé báyìí báyìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So inú ìwé tá ń kọ ọ̀rọ̀ wọ̀nyẹn sí, ìyẹn náà ń pè ní database. Ẹni tó ń kọ ọ́ sílẹ̀ tá a fún ní pé báyìí ni kò ṣe ṣe, ìyẹn náà ń pè ní backend àbí backend server or bí wọ́n ń pè ní business logic. So ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́ fi ti Olúwa ṣáájú. Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ká tó máa bẹ́tù lọ. Fẹ́yìn tẹ́ ń bá ètò wa lọ, ẹ rí i pé so database, ibi tá a bá ṣe dé lè ní fídíò tó kọjá. So eléyìí náà pè ní schema. Ẹ lè ka eléyìí sí àwọn bí ìwé ńlá tá à ń kọ gbogbo ọ̀rọ̀ tó bá jáde nínú shop tá à ń kọ sí. So table eléyìí, a ní view, store procedure. Mo ti ṣàlàyé àwọn eléyìí wọ̀nyí ní fídíò tó kọjá. Eléyìí program tá a wà nínú ẹ̀ náà pè ní MySQL Workbench. Àwa ní báwo ló ṣe jẹ́? Ṣé àwọn pé ledger lélẹ́yìí, mo eléyìí tí wọ́n ń pè ní schema sí ledger ni actually. So ibi tí gbogbo ìwé ńlá tá à ń kọ gbogbo ọ̀rọ̀ sí. Ṣùgbọ́n ìwé ńlá yẹn, ẹ ò lè kọ nǹkan sínú ìwé ńlá yẹn láì jẹ́ wípé ẹ ṣí ìwé, ẹ ṣí ledger yẹn. Ó tún ní nǹkan tá tún fi ń ṣí ledger. So program yìí, ní app yìí la máa fi ń ṣí ledger. Ẹ lè dá ledger ṣí fúnra ẹ̀. So ẹ ní ìdí irinṣẹ́ tẹ́ máa fi ṣí. So ìná ń lo MySQL Workbench ní irinṣẹ́ tá a fi ń ṣí ledger yẹn, database. So table lélẹ́yìí bí báyìí. So ó béèrè pé iṣẹ́ fẹ́ sọ database yẹn lórúkọ míì. Tí mo fẹ́ yí orúkọ ìpadà báyìí, màá tún tẹ̀ sí i, màá ní apply, á apply ẹ̀. Ṣùgbọ́n mi ò ṣe yẹn, màá close eléyìí, tab lásán nìyẹn. So gbà tí mo ti close yẹn, mo need àti create table sórí database wa.
So a lè create table, create table. Ẹ rí báyìí, create table. Ẹ ní just like that. Mo right click lórí bí ni o, mo wá click lórí create table. So ńgbà tí mo click lórí create table, ó ní new table, ó ní orúkọ wo ni mo fẹ́ sọ table yẹn. Mo lè sọ pé kí orúkọ wo la lè sọ table, ká pè ní aṣọ àbí aṣọ tá à ń tà. So store fabric, àbí wọ́n lè pè ní store fabric. Bó ṣe ń aṣọ tá à ń tà, orúkọ bu. Ẹ wá sọ pé kí ló tí mi ò sọ lórúkọ Yorùbá, a lè pè lórúkọ Yorùbá náà, ó kàn jẹ́ pé a lè lo Gẹ̀ẹ́sì náà. Ìjọba ẹni bá fẹ́ kọ Yorùbá sí tiyín, ẹ lè kọ Yorùbá sí tiyín. So charset bí báyìí, generally default one ti wà okay. A máa tí sọ̀rọ̀. Ẹ wá sọ pé kí ló jẹ́ charset, àwọn ọ̀rọ̀ tá a lè tẹ̀ sínú database. Torí kọ̀ǹpútà bó ṣe wà yìí, kọ̀ǹpútà ò dá lẹ́tà A mọ̀, wọ́n jíwèé ẹ̀ fún ni. So ẹ̀kọ́ míì tún nìyẹn lọ́yẹ̀ ọ̀tọ̀, ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà ni. So a ti mú orúkọ database, orúkọ table wa. Ẹ wá sọ pé kí ló jẹ́ table? Table dàbẹ̀ ni pé bí table náà ni, bí table náà ló ṣe máa ń rí. Nǹkan tó wá kù báyìí ni wípé a need àti mú àwọn columns tó wà nínú table. So tẹ bá notice ibi tá a bá fídíò dé pé ibi báyìí ò jáde síta lẹ́ẹ̀kan, àwọn máa wò pé báwo ni mo ṣe ṣe tó ṣe jáde. Ẹ ní ìdá tí sún ibi báyìí wọ̀nyí kẹ́ ẹ sún sísàlẹ̀, ìyẹn sọ output. So ààyè tó gbà ló jẹ́ kí eléyìí tó kù kò show. Tab lélẹ̀, tab lélẹ̀, bí browser wa ṣe ń ṣiṣẹ́ yẹn náà lélẹ̀. So a ní ìdá tí sún eléyìí sísàlẹ̀ kí bẹ́ẹ̀ lè show. So lélẹ̀ mo sún sísàlẹ̀. Ẹ wá sórí column bí. Orí column àkọ́kọ́ tá a máa mú, a máa pè é ní ID. Tẹ́ wá sọ pé kí ló ń jẹ́ column, ẹ jẹ́ kí n gbìyànjú láti fi hàn ẹ̀yin aráalé. Mò ń bọ̀. So ohun tó ń jẹ́ column lélẹ̀. Sorry, nígbà tí mo ní a create table bí table, rárá o, ṣe nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Jẹ́ kí n wo bí a mo lè undo ẹ̀. So eléyìí ni mo fẹ́ mú. So tẹ́ bá create table bí eléyìí, so ní máa mú eléyìí báyìí. So bí bó ṣe máa rí leléyìí nínú kọ̀ǹpútà o. So bó ṣe máa rí náà lélẹ̀. So jẹ́ kí n mú eléyìí kan lẹ̀. Mo ní tèèyàn ni òbí ṣe tí kọ̀ǹpútà ṣe máa ṣe nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀tọ̀ ni, ṣùgbọ́n ní ti tèèyàn bó ṣe máa rí lélẹ̀. Ẹ bá ti ya gbogbo table wọ̀nyí, mo fẹ́ ya eléyìí kan lẹ̀ ní o. Kọ̀ǹpútà ibi tí mo ti ń bí pé mi ò fẹ́ kí fídíò gùn jù, so ó jẹ́ wí ló fà á kí ìlà yẹn fi wà ńbẹ̀. Kò yẹ kí ẹ sí ìlà bíbá yẹ kó délẹ̀ ni. Kí n sáré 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 parẹ́ ṣá. Alright, table lélẹ́yìí. So table, ẹ wá sọ pé kí ni mò ń try láti ṣe? Tí mò ń try láti ṣe ni mo fẹ́ fi hàn àwọn ará ilé. So a bá ti ṣe báyìí ní table wà lélẹ̀, mọ̀ bí table ṣe máa ń rí, ìta máa ń kọ nǹkan sí ibi báyìí. Mo fẹ́ jẹ́ kí eléyìí jẹ́ ID, kí eléyìí kẹ́ jẹ́ fabric name. So eléyìí a lè pè eléyìí ní fabric name. Nǹkan tí mò ń ṣe leléyìí o, torí pé bí mo ṣe ń ṣe yẹn ó ṣe kó má yé àwọn ará ilé, so kó lè yé wa yékéyéké. So fabric name, a lè fi eléyìí ṣe 11 eléyìí. So ìyẹn náà ti tó. Kí n sọ per yard, price per yard, price per yard. Ẹ wá sọ pé kí ló dé tí mò ń ṣe látòrí tí mi ò kọ́kọ́ ya table bí eléyìí. Ìdí ni wípé báwo ni mo ti máa ṣàlàyé ẹ̀ fún àwọn ará ilé? Bó ṣe yẹ kẹ́ kọ́kọ́ ṣe lélẹ́yìí. So tẹ́ bá fẹ́ ṣe database, ó yẹ kẹ́ kọ́kọ́ yà ní, kẹ́ yà sí orí ìwé pélébé kankan, kẹ́ rí nǹkan tẹ́ ń ṣe kó tó di pé ẹ máa fi MySQL, kó tó di pé ẹ máa fi eléyìí ṣe eléyìí, kó tó di pé ẹ máa fi eléyìí ṣe. So ID lélẹ́yìí, ó ní data type int. Kí la fẹ́ máa kọ sísàlẹ̀ ID yẹn ní lórí table yẹn? 1 2 3 la fẹ́ máa kọ sí. Ẹ mọ̀ pé one aṣọ òkè, two aṣọ, oríṣiríṣi aṣọ tó wà. So int ní nọ́mbà ló ń jẹ́ kọ̀ǹpútà, lórí kọ̀ǹpútà int nọ́mbà ló ń jẹ́ bẹ́ẹ̀. So ó ní primary key, ó ní not null, ó ní unique, ó ní dàtiwá unique. Kí á wo ohun tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. So mo click unique mi báyìí pé kó wà unique. Unique mi pé kó má pẹ́ méjì. Wọ́n pé 1 2 3 4 5, kò yẹ kí one yọ lẹ́ẹ̀mejì àbí two yọ lẹ́ẹ̀mejì yẹn, ìtumọ̀ unique yẹn nìyẹn. So ó ní binary, unassigned, ó ní zero fill, mo ní generated. So tí máa click generated, so but mo fẹ́ kó jẹ́ auto, kó bẹ̀rẹ̀ láti 1 2 3. So mo ń bọ̀, auto increment.
So ìtumọ̀ AI nìyẹn, auto incremental. So ó lè bẹ̀rẹ̀ láti one. Tó bá ti jẹ́ ṣe one tán, a bọ́ sí two. Tó bá ti bọ́ two tán, a tún bọ́ sí three. Eléyìí is binary column rárá. So àwọn nǹkan tá a fẹ́ kó wà níbẹ̀ nìyẹn. So ìyẹn ni column ID wa. So tẹ́ bá sọ pé, ah, kí lẹ́ eléyìí ni mò ń ṣe column ID, kọ̀ǹpútà fúnra ẹ̀ ló máa kọ 1 2 3 fúnra ẹ̀. So ó ní mo ń ṣàlàyé, mo ń fẹnu ṣàlàyé fún nǹkan tí mo fẹ́. So gbà tá a bá ṣe ID tán, àtúnṣe àná, mo kàn click nísàlẹ̀ ni o, níbi nísàlẹ̀. So eléyìí tó kàn pẹ̀lú table tá a yà síbí ni ìyẹn tí ẹ kọ̀ fẹ́ wá sókè, fabric name. So orúkọ ayọ̀ tá ń pè aṣọ ọ̀hún, so a pè ní fabric name. Mo double click lórí ibẹ̀ yẹn ni o. So mo fẹ́ tẹ fabric name lórí keyboard mi báyìí, fabric_name. Ẹ wá sọ pé ṣé ẹ lè kọ fabric àti space pẹ̀lú name? Mi kò yẹ kó rí bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ bí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ kọ, ẹ fẹ́ kó wà papọ̀. Ìdí tá a fi fi underscore sí nìyẹn, pé ká lè mọ̀ wípé fabric name ni. Torí tí máa kọ fabric name papọ̀, kọ̀ǹpútà àkókò gbà, kì í ṣe bẹ́ẹ̀. But bí a kì í ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ̀yin ará ilé, bó ṣe yẹ kó rí lé. Tẹ́ bá sọ pé ibo ni mo ti rí underscore, tẹ́ bá tẹ shift mọ́lẹ̀ lórí keyboard yín, tẹ́ wá tẹ lẹ́tà tó wà ní ẹ̀gbẹ́ zero, òdo. So tẹ́ bá wo keyboard lọ tó lọ tó lọ báyìí, 1 2 3 4 5 6, tẹ́ bá ti rí òdo, tẹ́ bá tẹ shift àti nọ́mbà tó wà lẹ́gbẹ̀ẹ́ òdo lápá ọ̀tún, ẹ rí underscore àjáde síta fún yín. So ní fabric name, ó ní ṣe primary key ni? Rárá, mi ò ní mú. Ẹ wá sọ pé kí ni tí mo primary key? Ó mìíràn pé òun la fi ń wá nǹkan jáde. So tí máa ní kẹ́ ẹ lọ sí number 25 lórí list yẹn, òun lẹ fẹ́ fi wá nǹkan jáde. So but kì í ṣe òun la fẹ́ lò. So eléyìí not null, fabric name ò lè null, kò gbọdọ̀ jẹ́ òfo, torí pé kí ló wá, ó dàbí ní pé kó kọ number 2 ṣùgbọ́n kó má kọ orúkọ aṣọ òun síbẹ̀, lè ṣe bẹ́ẹ̀ yẹn. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Jẹ́ pé kọ̀ǹpútà mi, iṣẹ́ tí mo gbélé lọ́wọ́ fẹ́ pọ̀ ju ẹ̀mí ẹ̀ lọ. Alright, so níbí mo ní kò gbọdọ̀ null, fabric name not null. Ẹ wá sọ, ó wá ní kí irú data type wo ni? Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ varchar? Ó mì pé wọ́n pè yẹn ní variable character. So bí irú lẹ́tà A báyìí, character náà máa ń pè lórí kọ̀ǹpútà, U character ni. So variable character, ó mì pé iye lẹ́tà tá a fẹ́ tẹ̀ sínú àpótí nínú bí tá a fẹ́ tẹ̀ sínú àpótí fabric name yẹn, ó ṣeé ṣe kó tó 45 letters, pé kó dẹ̀ gbọ́dọ̀. So mo fẹ́ ṣe àpẹẹrẹ 45 letters yẹn fún àwa aráalé. Òun lélẹ̀, ṣe rí báyìí? A one nìyẹn, two. So ní máa sọ pé aṣọ òkè òkè, mo sọ pé aṣọ òkè, ṣàárí aṣọ tá aṣọ òkè tí ó ní ìlà funfun funfun. So mo kàn fi yẹn ṣàkàwé ọ̀rọ̀ ni. Ṣé mọ̀ pé kò sí aṣọ ilẹ̀ Yorùbá tí ọ̀rọ̀ rẹ̀ gùn tó báyìí, torúkọ ẹ̀ gùn tó báyìí, tá tí mo mọ̀ sí o. So sábà ka eléyìí lẹ́yẹ ẹyọ, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, 9, 10, 11, tá a kà á lọ títí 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 títí, kò gbọdọ̀ gùn ju 45 lọ. Tó bá ti gùn ju 45, irú aṣọ bẹ́ẹ̀ yẹn, a ní lè tọ́jú ẹ̀ pamọ́ sínú lẹ́jà wa, torí orúkọ ẹ̀ ti gùn kọjá ibi tó yẹ kó gùn mọ́. Ẹ wá sọ pé, ah, ṣé ìyẹn wá dáa bẹ́ẹ̀ yẹn ni? Ìdí tá fi ń ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn tó gbé lẹ́jà ìkàlẹ̀ wọ́n ṣe ṣe nìyẹn. Ṣùgbọ́n ó tún ní ọ̀nà kan tá a tún rí lè ṣe tó jẹ́ pé tá a bá fẹ́ kí orúkọ aṣọ yẹn kó gùn jù bẹ́ẹ̀ lọ, ó tún ní bá ṣe tún lè ṣe. Ṣùgbọ́n mi rò pé a máa ráṣọ tó orúkọ ẹ̀ máa gùn tó tẹ́lẹ̀. So ká fi yẹn lẹ̀ sí 45. So ká tẹ̀síwájú. So mo ní wọ́n ní not null, mí pé orúkọ, báwo ló ṣe máa sọ pé ó ṣe fẹ́ gbé aṣọ tuntun wá sí ṣọ́ọ̀bù táṣọ yẹn dẹ̀ lórúkọ? So kò gbọdọ̀ not null. Null mean pé òfo, not null mean pé kò gbọdọ̀ jẹ́ òfo. Ó ní ó gbọdọ̀ jẹ́ unique, ó ní gbọdọ̀ ní unique index. Ó lè ní unique index.
Ó ní is binary column, rárá o. Ó ní unassigned data type, rárá. Auto increment, rárá. Generated column, ok. So àti morúkọ aṣọ. N tó kàn ní wípé now n tó kàn ní wípé àtúnṣe another column. Ẹ wá sọ pé màá wá ní orúkọ aṣọ, price per yard. Mo kàn fi eléyìí ṣe ìta fẹ́mọ́ tán, capital letter mo lọ fi gbogbo ẹ̀ tẹ̀ ṣá. Ẹni pé tá a bá fi tẹ capital letter, kí ló máa ṣẹlẹ̀? Kò kúkú sí nǹkan tó máa ṣẹlẹ̀ o, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Èmi kàn like small letter ń tèmi ni. Price per yard, alright. Iye tán ta ọjà, price generally, a lè sọ pé iye tán tà, ká kàn sọ wípé ká fi ṣe, màá ní ká fi ṣe nọ́mbà, ṣùgbọ́n ká fi ṣe oríṣi wo ni ká fi ṣe, ká wá bí. So kò lè ò ní drop down tá a lè mú, so a lè fi ṣe irú eléyìí náà. Ó kàn jẹ́ pé tá a bá fi ṣe nọ́mbà, jẹ́ kí n ronú sí i, mò ń bọ̀. So torí pé mi ò mọ oríṣiríṣi type MySQL data tó wà, kì í ṣe pé mi ò mọ̀, mo ti rí wọn rí, ṣùgbọ́n kò sẹ́ni àìhá kínní sórí. So mo wá sórí Google mi báyìí, mo tẹ types of SQL data, ó wá gbé eléyìí jáde, ó ní MySQL data types lórí W3 School. So ìmọ̀ click lórí yẹn, á gbé gbogbo answer ẹ̀ jáde fún mi. Kò nídìí mo sọ pé ẹ nílò láti há nǹkan kan sórí, ẹ kàn nílò láti mọ ibi tẹ́ ti lè rí nǹkan tẹ́ ń wá ni. Ẹ rí varchar lélẹ̀. So èmi ń wá eléyìí tí mo rò pé tó máa dáa jù lọ. Ẹbí mo dẹ̀ ṣe ń wò yìí, jẹ́ pé varchar yẹn náà la máa mú kẹ́yìn, náà la máa lò. Ẹ̀rí ó fún wa ní char, a ní char, a ní char varchar, a ní binary, a ní var binary, a ní tiny blob, tiny text. So a ní blob, so medium text, medium blob, long text, long blob, enum, set. Àwọn oríṣiríṣi tó wà nìyẹn. So eléyìí tá a máa mú, màá ní ká mú varchar yẹn bí. So ìyẹn á ti wà òkè. 45. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ 45? Ṣé a rí aṣọ tó ń tà nílẹ̀ Yorùbá tó ń tà ní ₦1 billion ní per yard? Torí one àti zero, 45. Even gan 1 billion gan ò tí pé zero 45. Eléyìí bílíọ̀nù tó mẹ́sàn-án ni. Tàbá tí ó bá fi 20 náà ti yẹ tó, kí là ń ṣe tó tó yẹn? Kí ló ṣaṣọ àwa wọn tó tó yẹn? 20 ti tó 20. So àti máa ṣe yun nìyẹn. Price per yard 20 ti tó. Ṣé primary key ní? Rárá, not null. Wọ́n ń tà ní ó lè null, wọ́n lè máa tí máa price aṣọ ńgbà tán bá gbé wọlé. Unique, kò pè dandan kó unique. Binary eléyìí, kí ni ìtumọ̀ eléyìí? Mi kò wá gbọ́ sí lórí aṣọ ìtumọ̀ ẹ̀ ajáde lórí tooltip. Kọ̀ǹpútà mi auto generate náà, rárá, ó ti dá bó ṣe wà yẹn. So a tún lọ sí orí ìlà mìíràn. So kọ̀ǹpútà tí mò ń lò lọ́wọ́ yìí, kọ̀ǹpútà tí mò ń lò lọ́wọ́, iṣẹ́ tí mo gbé fún ẹ ti fẹ́ mọ̀, ti fẹ́ kọ̀ǹpútà yẹn ti fẹ́ dákú, but kò tí ì dákú yet. So ìgbà tá a máa ní price per yard, tá a máa ní price per yard, ẹ tún ní sọ pé currency, owó. Ẹ wá ní gbé ní currency ti jẹ́, torí pé ẹ lè ra nǹkan ní Nàìjíríà kẹ́ rà ní náírà, àwọn tó wà ní London wọ́n lè fi bí i pounds kan fi rà á. So currency ti price yẹn tó rọ̀ mọ́, so kò ní currency. So currency ò kì í gùn kan lọ títí, euro, pound, eléyìí bíi 10 tí ẹ tó, kí là ń ṣe tó tó yẹn? So currency àbá ti wá síbí. Ṣé kọ̀ǹpútà tí mo ń lò ti tún gbìyànjú láti dákú tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan nìyẹn.
10 ti tó. Kò sí currency wo là ń kọ́. A rí currency náà pè ní náírà, náírà, German, Germany, náírà náà ni. So náírà yìí, ọ̀rọ̀ márùn-ún ló wà nú ẹ̀. So primary key, rárá, not null, ó lè null, unique kò pè dandan. Unique kò gbọdọ̀ ní unique ní tìyẹn torí currency. Eléyìí wọ̀nyí, kò sí nǹkan tá a fẹ́ eléyìí wọ̀nyí ṣe, ó ti dára bó ti ṣe wà. So now tá a ti mú márààrún yẹn, á wà wá sísàlẹ̀ níbí, á click apply. Hopefully kò sí nǹkan tí mo gbàgbé. Wá click apply. So ṣe rí, ẹ wá sọ pé kí ni ìtumọ̀ eléyìí tó wà yìí? Ìtumọ̀ eléyìí tó wà yìí ni wípé eléyìí tí mo fi ń fi eléyìí tẹ̀, tó bá yẹ pé mo tún jẹ́ àwọn tó jẹ́ pé ó mọ̀wé kan lọ títí, ṣe get bẹ́yẹn, tó jẹ́ pé ṣùgbọ́n ibi táwọn ẹ̀mí máa wè dé ibẹ̀ lẹ́yìn lè mo ṣe mọ́ ń tèmi. So ẹ bá pa àṣẹ fún kọ̀ǹpútà láláì dààmú gbogbo dààmú tí mo ṣe mẹ́rin tí mo ń click ẹlẹ́yọ̀kọ̀ọ̀kan yẹn, tẹ́ tẹ́ gàràgàrà bí eléyìí, tẹ́ pè sínú script, tẹ́ dẹ̀ tẹ́ pé kó execute script o. Gbogbo nǹkan tí mo ṣe fún ìṣẹ́jú 10 yìí, tẹ́ bá lè tẹ̀ kínní jáde láàárín ìṣẹ́jú akàn 5, tẹ́ dẹ̀ pa á láṣẹ fún eléyìí, nǹkan tí mo ṣe fún ìṣẹ́jú 10, ẹ̀yìn á ṣe fún ìṣẹ́jú akàn 5. Ṣùgbọ́n torí pé èmi kẹ̀lé gbogbo àwọn àṣẹ wọ̀nyí mi ò há wọn sórí, mo mọ ibi tán wà ní ló jẹ́ kó ṣe díẹ̀. Àdé náà mo fẹ́ ṣàlàyé fáwọn ará ilé gbogbo ẹ̀ ṣe jẹ́. So gbogbo àwọn nǹkan tí mo click mi báyìí, kọ̀ǹpútà padà ó yí sí àṣẹ, àṣẹ lélẹ́yìí. So tí ma àṣẹ tó kọ síbí, màá wá click apply pé ọ̀yá, gbogbo àṣẹ tó tí mo, gbogbo nǹkan tí mo kọ síbí yóò tó sọ́dọ̀ àṣẹ yìí, àṣẹ òun lélẹ́yìí, ó gbé wọn mi wá ní kí n pa á láṣẹ. Mo wá tẹ apply pé kó ń lọ ṣe wá. Apply ni pé ọ̀yá, lọ ṣe wá. Ẹ̀rí, ó ní execute SQL statement. So àṣẹ tí ó wà mẹ́rin tó gbé hàn wá lẹ́ẹ̀kan yẹn ló ń ṣe lọ́wọ́ lọ. Ó ní script SQL script was successfully applied to the database. Wọ́n pé àṣẹ tẹ́ pa fún òun òkun lọ ṣe lórí lẹ́jà pé òun ti ṣe o. So I click finish níbí. So ìyẹn, that's very good news. Àtẹ̀síwájú bẹ́ẹ̀ ni. So tá bá wá sí abẹ́ table ń sìn, ẹ̀ pé table ti ní arrow, ẹ̀ mọ̀ pé kò ní arrow tẹ́lẹ̀. So tá bá wá sọ pé ẹ̀yin tẹ́ bá ń wonder, tẹ́ ti ń bá program lọ, tẹ́ sọ pé báwo ni mo ṣe sún bí sísàlẹ̀ ẹ̀, mo click nígbà tó gbé àmì wá, mo click mọ́lẹ̀, mo wá sún ọwọ́. Ṣe tí mo lè ṣe yẹn nìyẹn fún ẹ̀yin tẹ́ bá jẹ́ wípé ẹ tí ì rí yẹn ṣe yet. So ẹ lè pause ẹ, kẹ́ lọ ṣe, kẹ́ dá fídíò padà sẹ́yìn, kẹ́ lè rí gbogbo nǹkan tá a ti ṣe. Ká tún tẹ̀síwájú. So níbi tí arrow wà yìí, tẹ́ máa click lórí arrow yìí nsìn, ẹ rí i pé ibi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí reason tí ó fi gbé arrow síbẹ̀ tẹ́lẹ̀ ni wípé kò sí table kankan ní abẹ́ Bísọ́lá Aláṣọ DB, kò sí table bẹ́ẹ̀. Ṣùgbọ́n nsìn table ti wà. Wọ́n pè yẹn ní orúkọ table yìí náà pè ní store fabric. So tí máa tẹ̀ ẹ́ bí àìpó ó gà bí kọ̀ǹpútà ṣe máa ń ga nǹkan sílé, ó túlẹ̀, ó tú nǹkan tó wà nínú ẹ̀ jáde bí nylon bag, kó nǹkan tó wà nínú ẹ̀ síta. Ẹgbẹ́ table ti wà bẹ́ẹ̀. Orí table yẹn náà ń pè ní store fabric. So a lè wá sórí table yẹn báyìí, tí máa right click lórí store fabric, mo lè ní select rows limit 1000. So òlélẹ̀ àṣẹ náà ló tún máa jáde. Ó ní select everything from Bisola Aláṣọ DB to store fabric. Ó wá ní ẹ̀rí pé table tí mo fi hàn wá ń gbà yẹn tí òlélẹ̀ yìí, jẹ́ kí n fi hàn àwọn aráalé kẹ́ lè rí pé bí mo ṣe ṣàlàyé ẹ̀ náà ló ṣe lọ. Àwa wá síbí, kọ̀ǹpútà tí mò ń lò yìí, ó níbi tí ẹ̀mí ẹ̀ yí mọ́, so mo ń tì í lọ ni kó máa rọ́jú. So ṣe rí tábìlì báyìí: ID, fabric name, price per yard, and iṣẹ́ database, iṣẹ́ tó lágbára fún kọ̀ǹpútà ni. So price per yard and otherwise mo ti ń ṣe program báyìí, ó ti ṣe díẹ̀ tó jẹ́ wípé kọ̀ǹpútà mi ò dẹ̀ máa kò fẹ́ kó máa sunkó bí eléyìí tí ń sunkó báyìí. Ibi báyìí tó yẹ kó jẹ́ currency mi ò kọ́ sí. Ṣe ti rí table báyìí tí yẹn jẹ́ kí n wá fi table hàn yín bí òun lélẹ̀.
Ẹ rí ID, fabric name, price per yard. Ṣe tí table yẹn lè máa gùn o, torí pé kò sí nǹkan kan lórí ẹ̀. Ó ní by null. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ null? Null ó túmọ̀ sí wípé òfo, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni. Bí a bá ṣe ń bètò lọ, ọ̀rọ̀ yẹn á máa, ìtumọ̀ rẹ̀ á máa yé yín sí mọ́ náà ni. So bí yẹn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n níbi tá a bá ṣẹ́ dé yìí, ah, nǹkan ayọ̀ ni. Tó bá ní Fanta kò sí kó mú, ó ti ń rìn gan. Ẹ ṣe, a tún tẹ̀síwájú láti bí. So bá ṣe ń bètò lọ, ohun tó kàn báyìí ni wípé ká add àwọn aṣọ sí orí table yẹn. So ohun tó kàn nìyẹn. So a fẹ́ máa add àwọn aṣọ tó wà lórí Bisola Aláṣọ website wa sí orí inú database. So a máa kọ́ wá sí Bisola Aláṣọ ń bí, àwọn aṣọ tí Bisola ń tà. So a bá ti wá síbí, rí pé Bisola àǹkárá, àrí kíní àdìrẹ. So àdìrẹ la máa kọ́kọ́ add so sí inú database wa ní orí bí yẹn, inú MySQL workbench. Lórúkọ aṣọ, mo double click ẹ̀ lásán ni o. Màá kàn pé eléyìí ní àdìrẹ. Àdìrẹ. Price per yard, èló ni wọ́n ń ta yard ẹ̀? A lè sọ pé wọ́n ń ta ₦12,000. But currency tí wọ́n ń tà ìyẹn náírà. So wọ́n lè pè náírà, ká pè lápèjálẹ̀ náírà. So ID, màá lè kọ number one síbí, kó wá tún bọ́ sí ìkejì. So number two, ká wá síbí. Aṣọ wo ni Bísọ́lá tún ń tà? Ó ń ta àǹkárá. Àǹkárá. Price tó ń tà bí 16,000 náírà. Kọ náírà síbí, náírà. Aṣọ wo ni Bísọ́lá tún ń tà? So ó tún ń ta lace. Ànúkọ lace. Lace. Àkọ number three síbí. Price tó ń tà, ká tún pé ₦20,000. Náírà. Ẹ wá sọ pé kí là ń kọ náírà síbẹ̀ fún? Tá bá ráṣọ tí Bísọ́lá ń tà tó jẹ́ pé dọ́là ló fi ń tà wọ́n, so a lè kọ dọ́là sí, a lè mọ̀ pé $20,000 ní, pé kì í ṣe ₦20,000. Lórí tí customer bá lọ gbé lace ní ₦20,000 tó dẹ̀ pé dọ́là ní Bísọ́lá ń tà, ó ti tán rùn. So a tẹ apply nísàlẹ̀ ń bí, apply. Ṣe rí, ó ti tún gbé àwọn àṣẹ, tún gbé àwọn àṣẹ míì wá. Ẹ rí, àṣẹ mẹ́ta la fi pa fún kọ̀ǹpútà. A kàn fi eléyìí, a kàn fọwọ́ tẹ eléyìí sí ni, ṣùgbọ́n àṣẹ ló máa dà ń gbẹ̀yìn gbẹ̀yìn. So ó ní àṣẹ mẹ́ta yìí a fẹ́ pa kó lọ sínú store fabric ledger wa. Tàbá ẹ lè fọwọ́ tẹ gbogbo eléyìí jáde o, ṣùgbọ́n ẹ mo láìka ọ̀nà tó bá rọrùn. A click apply. So ní àwọn kan mẹ́ta tá tẹ̀ síbí yẹn ti lọ sínú ledger. Wàá sọ pé báwo ló ṣe fẹ́ dá wa lójú bó ti lọ nínú ledger? Tá bá right click níbí, tá bá ní select rows, limit 1,000. So òun lélẹ̀. So inú ledger gbogbo eléyìí ti wá. So àdìrẹ, Ankara, lace. Ẹ wá sọ pé kí ni wá nìtumọ̀ eléyìí báyìí? Nǹkan tá a máa ṣe ni wípé tí àwọn èèyàn bá ti wá sínú website Bísọ́lá Aláṣọ wa, tán wá sínú website, tán load website, website ṣe ń load fún wọn, tó ń load, tó gbé Bísọ́lá Aláṣọ wa lókè, tó gbé logo wa wá. So àwọn orúkọ aṣọ wọ̀nyẹn mọ̀ pé inú HTML la kọ sí tẹ́lẹ̀. Ẹ mọ̀ HTML code wa. Ẹ̀yin tẹ́ bá ti ń bètò lọ, ẹ mọ̀ tí mò ń sọ. Jẹ́ kí n wo bí a mo lè fi hàn yín ará lé lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ́ bá ti gbàgbé. HTML code ibi inú bí la kọ sí, la kọ orúkọ aṣọ sí. Mo lè bí a mo lè open ẹ̀ fún yín, open with code lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń bètò wa lọ, ẹ̀ ní ìyẹn náà sórí kọ̀ǹpútà yín, ọ̀fẹ́ ń gbogbo ẹ̀. So inú bí la kọ àdìrẹ sí. Tá bá scroll down, ẹ ra àdìrẹ inú bí, ṣùgbọ́n kì í ṣe bó ṣe yẹ kó rí nìyẹn. Inú database ló yẹ ká kọ orúkọ aṣọ yẹn sí, yẹn àdìrẹ. So nígbà tí inú database ló yẹ kó wà. So nígbà tí website bá ń load, Àwa lọ sínú ledger, àwọn aṣọ wo la ní sílé, àwa gbé orúkọ aṣọ jáde. So bó ṣe yẹ kó rí nìyẹn. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí náà, inú database ló yẹ kó wà, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé fún àwọn ará ilé báyìí? Mo ń bọ̀. Ẹni tó ṣẹlẹ̀ ni wípé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, mi ò lè lọ bẹ̀rẹ̀ níbi tó ga yẹn fún ẹ̀yin ará ilé. So mo bẹ̀rẹ̀ níbi tó rọ̀ ká kọ́kọ́ máa fọwọ́ kọ́ sí. So tó bá yá, màá máa fi hàn yín bá ṣe máa ń gbé sínú ledger. So a wà wá sí, so code HTML lélẹ̀, ṣùgbọ́n code tá à ń kọ lọ́wọ́ yìí, eléyìí tá à ń lò ní bíbá eléyìí náà ń pè ní MySQL, my ẹ̀hún lélẹ̀, MySQL, MySQL. So lélẹ̀, àwọn ọ̀nà àṣẹ tá a lè pa fún kọ̀ǹpútà lélẹ̀ tá a bá ń kọ nǹkan sínú ledger. So ledger wa yìí báyìí, orí kọ̀ǹpútà mi nìkan ló wà. So gbogbo àgbáyé kó ló lè rí ledger yìí, ṣùgbọ́n tí máa fẹ́ kí gbogbo àgbáyé lè rí ledger yìí, màá gbé ledger yìí, màá gbé fún àwọn tá ń pè ní web hosting service. So àwọn yẹn ní kọ̀ǹpútà ńlá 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 wọ́n ní sínú ilé wọn. Kọ̀ǹpútà yẹn, wọn kì í pa náà ẹ̀. So àlọ́ ledger yìí, á gbé ledger yìí lọ sórí kọ̀ǹpútà wọn. So àwa sọ wípé anybody ní àgbáyé o, tó bá wá sí orí website wa, Bísọ́lá Aláṣọ, ledger tó wà lórí kọ̀ǹpútà wọn yẹn ni kó máa fi sọ fún ẹni yẹn pé irú aṣọ báyìí báyìí la ní sínú shop, àti kọ orúkọ ẹ̀ sínú kọ̀ǹpútà tiwọn àti price tá ń tà. So price yẹn la máa gbé fún everybody káàkiri gbogbo àgbáyé. So bí yẹn ṣe ń ṣe nìyẹn, ṣùgbọ́n àwa ní pé ṣá máa ṣe yẹn nínú fídíò yìí ni? Rárá, díẹ̀díẹ̀ náà là á mọ̀ mú.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code, and ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Fẹ́yìn tó bá ti ń bètò wa bọ̀, ẹ mọ̀ pé kò sí bí mo ṣe máa ṣe program tó jẹ́ pé mi ò ní sọ̀rọ̀ nípa Jésù nú ẹ̀, torí pé wọ́n ní ẹni tó bá ti ń fi tolúwa ṣe, tó ṣe tọlọ́run, àríbá ti ṣe, àárọ̀ náà gbé gbà. Ṣe gbọ́, ẹ̀yin tẹ́ wà lé sẹ́ni tó bá ti gbọ́ tọlọ́run, àwọn àríbá ti ṣe, torí ó gbọ́ tolúwa. So wọ́n dẹ̀ ní tó bá ti gbọ́kànlé Ọlọ́run, kò dẹ̀ ní jẹ ogún òfò. Nínú eléyìí tí mo fẹ́ kà fún wa wá, nǹkan tí mo fẹ́ kà fún wa láti inú Bíbélì wá láti inú First Peter chapter 4, Peter, ìwé Pétérù kìíní, orí 4, ẹsẹ̀ 19, àbí kákan kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 18 lọ sí 19. Wọ́n ní, "If the righteous are barely saved," tí àwọn olódodo tó bá yẹ pé agídí náà fi ń gbà wọ́n là, kí ló máa ń ṣẹlẹ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n kàn like àti máa dẹ́ṣẹ̀, kan máa jẹ ẹ̀ṣẹ̀ lẹ́nu bí ẹni jẹ búrẹ́dì? So kò wọ́n yẹn o, pẹ̀lú èmi ni mo fi búrẹ́dì yẹn mo fi kún un. And so 19, if you are suffering, tẹ́yàn bá ń jẹ ìyà ní ọ̀nà tó jẹ́ wípé ó tẹ́ Ọlọ́run lọ́rùn, tó tẹ́ Ọlọ́run lọ́rùn, máa ṣe nǹkan tó tọ́ àti tó yẹ, kí o sì gbé ayé rẹ kó o gbé lé ọwọ́ Ọlọ́run tí ó dá ọ, torí pé Ọlọ́run kò ní já ẹ kulẹ̀. So yẹn 19 yẹn mo túmọ̀. So ọ̀rọ̀ kan nígbà tí mo tiẹ̀ fẹ́ sọ fún àwa ará ilé, ọ̀rọ̀ ọ̀nà yẹn pín sí ọ̀rọ̀ méjì. Ó wá sí mi lọ́kàn ni mo wá ní pé kí n fi tó àwa tó wà ní létí. Ṣẹ́ẹ̀rí, wọ́n ní ọ̀rọ̀ méjì ni. Adé ẹ̀gún, ẹ máa tán pẹ̀lú adé ẹ̀gún, adé tán gbé Jésù dé Jésù lórí kó tó di pé wọ́n gbé lọ sórí igi àgbélébù. Adé ẹ̀gún tàbí ìlẹ̀kẹ̀ oyè. Ẹ wá ní, "Ah, èwo ló tún ń sọ yìí, ọmọ yìí? Ó yá, ṣàlàyé." So adé ẹ̀gún ni pé wọ́n gbé dé Jésù lórí torí Jésù fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run gbà tó ní pé ó ń lọ igi àgbélébù ni, tó fẹ́ lọ kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé. Ìyẹn ní adé ẹ̀gún, torí ó ń jẹ ìyà nìyẹn, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìlẹ̀kẹ̀ oyè, tẹ́ bá rántí pé nígbà tí Jésù tí èṣù ń dán wò nínú igbó, èṣù ń dán wò, èṣù ń sọ fún un wípé tó bá lè fi orí balẹ̀ fóun, pé òun á gbé fún òun á gbé ìlẹ̀kẹ̀ oyè kọ́ lọ́rùn, ó lè máa jayé bó ṣe wù ú, ìná gbogbo nǹkan tó wà ní ayé lòun máa fún. Ìlẹ̀kẹ̀ oyè yẹn, mo kàn fi ìlẹ̀kẹ̀ oyè mo fi ṣàlàyé ọ̀rọ̀ yẹn ni. So Jésù lásìkò yẹn, dípò kó mú ìlẹ̀kẹ̀ oyè kó forí balẹ̀ fésù, Torí pé kò ó kọ̀ tí ò mú ìlẹ̀kẹ̀ oyè níbi ibẹ̀ yẹn, adé ẹ̀gún náà máa dé. Àbí ní tó ṣẹlẹ̀ nìyẹn. Torí pé báyìí kó ti mú ìlẹ̀kẹ̀ oyè lọ́dọ̀ èṣù tó forí balẹ̀ fèṣù, ẹ̀ǹdẹ̀ òun ò tún bọ́ lọ́hùn sọ̀rọ̀ mọ́ nìyẹn, ó ti tán nìyẹn. So kò sí wípé yóò gba adé ẹ̀gún. Ṣùgbọ́n ọbí tí a wá ní pé ibo ló ń bọ̀rọ̀ yìí lọ, ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni wípé ṣe rí nílé ayé yìí, ìyà á máa wálẹ̀ kọ̀ọ̀kan. So téèyàn bá jẹ̀yà nílé ayé tó jẹ́ nínú Kristi, tó jìyà nínú torí pé ó gba Jésù, tó jìyà torí bẹ́ẹ̀, tó dẹ̀ ṣe títí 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 tí tọ́lọ́run bá ẹ ṣe tó rọrùn wọ̀, nígbà tó bá darúgbó, then wàá lọ jẹ ìgbádùn lọ́hùn. So ní ilé ayé bẹ́yẹn, ẹni yẹn dé adé ẹ̀gún ńlọ dé, ìyà yẹn túmọ̀ sí yà. Ṣùgbọ́n nígbà tóun bá máa fi dé ọ̀run, bí a ó darúgbó tó kú tó lọ bá Ọlọ́run lọ́hùn, tó jìyà nu Kristi ní òkè gbókàn jìyà lásán, tó rẹni tó bá jìyà lásán tí ó bá jìyà nu Kristi yẹn ò ní ìtumọ̀. Tó bá jìyà nínú Kristi, tó wá kú sínú, tó kú nínú Kristi, tó lọ sọ́run, ìyẹn tó jẹ́ pé adé ẹ̀gún lòún dé ilé ayé, tẹ̀ ńgbà tó bá dọ̀run, tọ́lọ́run gbà wọlé, tó rọ̀run rere wọ̀, ìyẹn wọ́n wá wọ̀ ní ẹ̀wù oyè, ṣe ìlẹ̀kẹ̀ oyè yẹn sọ àwa ṣẹ̀ wá gba ìlẹ̀kẹ̀ oyè ńgbà yẹn. Ọlọ́run á ṣẹ̀ wá sọ fún pé ah, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, àbí báwọn ní sọ ẹ̀. So ayé tí ò ráyè tí ò tí ì jẹ tẹ́lẹ̀, á ṣẹ̀ wá lọ jẹ lọ́hùn, bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n ẹni tó bá kánjú tó ní pé ah, èmi mi ò lè gba adé ẹ̀gún, wọ́n ní rárá o, ó ní wọ́n ní gbọ́wọ́ mú kan, adé ẹ̀gún tàbí ìlẹ̀kẹ̀ oyè, ó lóun máa forí balẹ̀ fẹ́ṣù ni. Tó bá sọ pé òun máa forí balẹ̀ fẹ́ṣù ni, pé òun máa gba ìlẹ̀kẹ̀ oyè lọ́wọ́ èṣù. Tó bá ti gba ìlẹ̀kẹ̀ oyè lọ́wọ́ èṣù, ó mọ̀ pé òun ò gba adé ẹ̀gún nìyẹn, ó tètè ń jayé. So bó ti ń jayé lọ, tó ń jayé, tó ń gbádùn ayé, nígbà tó bá sì di ìkẹyìn tó yá, tó darúgbó, tó lọ bọ́ lọ́hùn, tán dẹ̀ sọ pé ìwọ o, ok, ìwọ báyìí o, máa lọ sínú iná lọ́run àpáàdì. Ṣé mọ̀ pé ọ̀run àpáàdì tó ń lọ yẹn, ìyẹn ni adé ẹ̀gún tí ó lọ gbà lọ́dọ̀ Ọlọ́run. So ẹni tó bá gba tó gba ìlẹ̀kẹ̀ oyè lọ́wọ́ èṣù láyé ń bí, á lo ìlẹ̀kẹ̀ oyè fún bíi 100 years. Ìyẹn ṣé èló ní 100 years ó lè lò fún bíi títí yóò darúgbó ló lo ìlẹ̀kẹ̀ oyè tí yóò darúgbó. Tó bá ní luck, kò kì í sábà gùn tó tó yẹn. Then nígbà tó bá wá lọ sí ọ̀run lọ́dọ̀ bàbá God, tó lọ bá Ọlọ́run lókè lọ́hùn, a ó ṣẹ̀ wá lọ gba adé ẹ̀gún, torí kò sẹ́ni, kò sí bó ṣe máa rìn tó ò ní gba adé ẹ̀gún, kò sí bó ti ṣe ó gbà. So a ṣẹ̀ wá lọ sọ́dọ̀ Ọlọ́run lókè dọ́hùn, a ṣẹ̀ wá lọ gba adé ẹ̀gún. Adé ẹ̀gún tó lóun ò fẹ́ tẹ́lẹ̀ yẹn, ó sì máa gba, oníkálukú ní ó wọ̀ tiẹ̀. A ṣẹ̀ wá lọ gba adé ẹ̀gún lọ́dọ̀ Ọlọ́run lókè lọ́hùn. Ṣùgbọ́n adé ẹ̀gún, gbà tó bá máa gba adé ẹ̀gún tó lọ sọ́run àpáàdì, wọn ò ní gba adé ẹ̀gún yẹn lórí ẹ̀ o, rárá o. Bí ó ti máa lo nǹkan rẹ̀ lọ́nu títí láéláé. Adé ẹ̀gún tirẹ̀ gbogbo gbà ni ó máa wọ̀, kò kì í bọ̀. Ṣùgbọ́n nígbà tí Jésù gba adé ẹ̀gún nínú ayé ń bí, tó gba adé ẹ̀gún tán gbede lórí, tó kú, lẹ́yìn ọjọ́ kẹta Jésù jíǹde. Nígbà tó jíǹde, tó lọ sọ́run, iṣẹ́ rò pé Jésù ó wọnú ògo lọ ni, òun ò bá wọn sí adé ẹ̀gún mọ́, kò sí lórí ọwọ́ adé ẹ̀gún mọ́, ó wọnú ògo lọ ni. Tó bá wọnú ògo lọ sí, ta ló ń tutọ́ sí lára níbi tó wà? Kò sí. So ó lọ gba ìlẹ̀kẹ̀ oyè tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kò gbà lọ́dọ̀ èṣù. So wọn ò dẹ̀ tún gbé adé ẹ̀gún dé lórí mọ́. Ó jẹ́ ó ti òun ti ó ti ṣẹ́gun àwọn ọ̀tá tiẹ̀ nìyẹn. So ìlẹ̀kẹ̀ oyè òun ló máa wọ̀ lọ títí láéláé, ẹni tí a gbé ga. Ṣé ó yé ẹ̀yin tí mò ń ṣàlàyé fún ẹ̀yin ará ilé? Tí mò ń try àti ṣàlàyé nìyẹn pé tí a bá tiẹ̀ ń ṣe tòótọ́ nínú Kristi, ká má ro ti ìyà tá à ń jẹ nílé ayé, ká máa ní sọ́kàn wípé ọ̀run sì wà ń bẹ̀, ọ̀run dẹ̀ gùn ju ayé lọ. So ká má lọ fi ọ̀kánjúwà gba ìlẹ̀kẹ̀ oyè lọ́wọ́ èṣù, ká wá lọ fi ayérayé gba adé ẹ̀gún. So ká fi ti Jésù, ká fi ṣe àríkọ́gbọ́n níre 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 o, kì í ṣe níta burú, níre níre, ká fi ká kọ́gbọ́n láti ọ̀dọ̀ ẹ̀ pé òun gba adé ẹ̀gún níbí, nígbà tó wá dọ̀dọ̀ bàbá Olódùmarè, ó lọ gba ìlẹ̀kẹ̀ oyè. Kò ní ju bẹ́ẹ̀ lọ ní orí program wa tòní. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń like channel wa, ẹ like Ẹ lọ click like yẹn sìn, ẹ sign in sí YouTube, kẹ like. Kò ọ̀fẹ́ ni, ẹ click like. Tẹ bá click like, tẹ bá ní ìbéèrè tẹ fẹ́ bí, ẹ bí, ẹ type ìbéèrè yín, kẹ post yẹ. Torí tí pé tẹ́ ẹ bá ti like fídíò tẹ kàn wò ó, tẹ dẹ̀ kọ́ gbọ́n bẹ̀, YouTube á máa wò pé fídíò yẹn ò dáa àbí nǹkan, kò ní fi hàn àwọn tó kù. So fídíò yẹn, tẹ́ bá fi fídíò tú, tẹ́ bá sọ pé káwọn èèyàn lọ wo fídíò kan, YouTube ò ní sọ pé káwọn èèyàn lọ wá wo fídíò ẹ. Fídíò yẹn náà yín dẹ̀ wò, ẹ̀ dẹ̀ gbádùn ẹ̀. So ẹ jọ̀ọ́, kẹ́ máa like fídíò wa. Àwọn fídíò tẹ́ bá ti wò sẹ́yìn náà, tẹ́ bá pẹ́ ẹ̀ like, táyè bá wà, ẹ lọ like wọn káwọn èèyàn lè máa rí fídíò, torí pé program tá à ń ṣe yìí, à pé kì í ṣe pé à ń gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. So YouTube gbowó ètò ẹ, so owó tásẹ́rẹ́ náà tí YouTube bá gbọ̀n sínú àwo náà la fi ń rọ́jú. Ẹ wá sọ pé ṣé YouTube really ń sanwó lóòótọ́ ni? Mi ò really ní lórí fídíò tá a wà, mi ò gba kọ́bọ̀ lé lórí. So ọ̀fẹ́ náà ni, ọ̀fẹ́ ni. So ṣùgbọ́n tẹ́ bá ti like fídíò, ó jẹ́ pé ojú mi ò rí nǹkan kan nìyẹn. Ọlọ́run jẹ́ kí gbogbo làálàá wa kó já sófo. Ẹ ṣé.
Tẹ́ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.